Inú ìbànújẹ́ ńlá ńlẹ̀ àwọn ẹbí ọkùnrin àáfàá kan tí wọ́n ń pè ní Àáfàá Akeem Òjìwùsì iná máa wà dásìkò yìí, pẹ̀lú bí ọ̀dọ́mọkùnrin ẹni 30 ọdún kan tí wọ́n porúkọ ẹ̀ ní David, tí wọ́n ló fẹ́ràn kó máa mu ìmukúmu tó máa ń fa ìfàkúfà ságbárí, ó ṣe lọ́ọ́ ká ọkùnrin náà mọ́lé tó sì gún un ní ọ̀bẹ pa. Ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday tó kọjá yìí, tí ó ṣe ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2023, níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí máa ṣẹlẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé agbègbè Ọ̀dẹ́kẹ́yẹ Close tó wà lọ́nà Abúlé Ẹ̀gbá, ìyẹn nípínlẹ̀ Èkó, níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí máa ti ṣẹlẹ̀. A gbọ́ pé òdú ni David ní agbègbè Ọ̀dẹ́kẹ́yẹ Close lábúlé Ẹ̀gbá tí kì í ṣàìmọ̀ fólóko. Ṣùgbọ́n o, kì í ṣe nǹkan rí la gbọ́ pé wọ́n fi mọ David ẹni 30 ọdún, nítorí pé ìmukúmu àti ìfàkúfà tó máa ń fà iná ló jẹ́ káwọn èèyàn mọ̀ bí ẹni mọ̀wó lágbègbè Ọ̀dẹ́kẹ́yẹ Close, ìyẹn lábúlé Ẹ̀gbá. A gbọ́ pé bí David bá ti mu àwọn ìmukúmu ẹ̀, pàápàá oògùn olóró kan tí wọ́n ń pè ní Colorado, wọ́n ní ṣe ni yóò máa hùwàkiwà tí yóò máa da àdúgbò rú kiri. Ìfàkúfà Colorado tí David fà lọ́jọ́ Sunday tó kọjá iná mọ̀lá tún yí lórí o, tó fi déédéé wọlé àáfàá Akeem Òjìwùsì tí wọ́n ní ara ẹ̀ kò yá tó wọlé lọ. Kódà gbọ́ pé Akeem Òjìwùsì ó ṣẹ̀ṣẹ̀ rán àbúrò ẹ̀ kan níṣẹ́ láti lọ́ọ́ bá ra oògùn tí ó lò sí àìlera ẹ̀ wá ní David wọlé ká mọ́lé. Kódà ìyẹn kò tí ì rìn tó ìrìn ìṣẹ́jú kan tí wọ́n ló fi gbọ́ ariwo àáfàá náà tó ń pariwo "Ẹ gbà mí, ẹ gbà mí." Nígbà tí wọn yóò sì fi débẹ̀, David ti gún ọkùnrin náà, ó ti gún un lọ́bẹ pa. Bó tilẹ̀ jẹ́ pé àáfàá Akeem Òjìwùsì kò kú lẹ́sẹ̀kẹsẹ̀, tí wọ́n ló kàn ń pariwo "Allah, Allah, Allah", ṣùgbọ́n bí wọ́n ṣe gbé e délé ìwòsàn, ìyẹn àkọ́kọ́ padà kọ lẹ́yìn ọmọkùnrin, ìyẹn pé ó padà kú tó jẹ́ ìpè Ọlọ́run. Níṣẹ́ làwọn ará àdúgbò ni wọ́n padà rí David mú, bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Ṣùgbọ́n tí ìyá David tó ti na pápá bora, kódà àwọn ẹbí ẹ̀ tó kù ládùúgbò Ọ̀dẹ́kẹ̀yẹ Close, ìyẹn nítòsí Abúlé Ẹ̀gbá, àwọn náà ti sá lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin, ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Ó ní òun kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá David mú nǹkan ló fi gún àáfàá àbí kò mú nǹkan ló fi gún àáfàá pa, ṣùgbọ́n tó ní ìwádìí àwọn ti bẹ̀rẹ̀, tó sì láwọn ti taari David sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣèwádìí ọ̀ràn, ìyẹn ní agbègbè Pàǹtí nítòsí Yábà ní ìpínlẹ̀ Èkó, níbi tó ní yóò gbà fojú ba ilé-ẹjọ́, ìyẹn lẹ́yìn tí ìwádìí àwọn bá parí.